Audio.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2023. Ìròyìn àpapọ̀ òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ààtò owó ìrànwọ́ pẹ̀lú àwọn epo níye èyí táwọn kan ti jí gbé lórílẹ̀-èdè wa Nàìjíríà lówó rẹ̀ ti tó owó tó tó 29 tírílíọ̀nù náírà níye o. Ẹgbẹ́ òṣèlú APC ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Bọ́lá Ahmed Tinubu, ààrẹ tuntun àṣẹ̀dìbòyàn lórílẹ̀-èdè wa Nàìjíríà, ló ń sinmi lọ́wọ́ nílẹ̀ Yúróòpù kó di pé yóò wá gbàjọba ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tàwa yìí o. Ó kéré jù owó tó tó mílíọ̀nù 91 níye ní ìjọba ìpínlẹ̀ Kano ti gbé kalẹ̀ fáwọn ọmọ gọ̀fẹ́ láti dá ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà lọ́la rú. Gómìnà tuntun àṣẹ̀dìbòyàn ní ìpínlẹ̀ Kano, Yusuf, ló wí bẹ́ẹ̀. Ikọ̀ Àmọ̀tẹ́kùn tí ìpínlẹ̀ Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwárí Fúlàní darandaran kan èyí tí àwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Onome Ebi ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikọ̀ Super Falcons ni wọn ò ní jẹ́ ọmọ Nàìjíríà kulẹ̀ nínú ìdíje tàwọn obìnrin èyí tí ń bọ̀ lọ́nà o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin ẹ má gbàgbé láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí pé owó tùlùtùlù ìyẹn tírílíọ̀nù 29 níye làwọn sọnù lórí owó tó ní ṣe pẹ̀lú owó ìrànwọ́ epo àti àwọn owó nǹkan kan míì tó ní ṣe pẹ̀lú báwọn kan tí wọ́n ń jí epo wà lórílẹ̀-èdè Nàìjíríà o. Ìjọba àpapọ̀ lánàá ni wọ́n fọ̀rọ̀ múlẹ̀dẹ̀ wípé lórí epo èyí tí àwọn ọmọ Nàìjíríà ń lò táwọn bẹ̀rẹ̀ sí ní pèsè owó ìrànwọ́ fún láti ọdún 2005 wọdún 2021 làwọn ti ná owó tùlùtùlù èyí tó tó tírílíọ̀nù 13 níye sórí owó náà. Wọ́n sì pé iye owó epo èyí táwọn ti sọnù lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin ọdún 2009 sí 2020 lówó ọ̀hún ti wọ tírílíọ̀nù 16 níye ń bẹ̀. Ọ̀rọ̀ wọ̀nyí ló jáde látẹnu ọ̀gá àgbà fún àjọ Nigeria Extractive Industries Transparency èyí tó fi ìdí kalẹ̀ sólùwà Àbújá lákòókò tí wọ́n ń bá àwọn ẹgbẹ́ míì sọ̀rọ̀. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ látẹnu akọ̀wé iléeṣẹ́ náà Ọjì Ògbónáyà Ọjì wípé níṣe ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti náwó tòlùtòlù, bẹ́ẹ̀ sì rí tó sọ owó ọ̀hún nù láì sí pé wọ́n rí owó ọ̀hún padà lọ́nà tó tọ́ o. Wọ́n pe àjọ NAITI lákòókò tí wọ́n ń sọ̀rọ̀ lọ pé ó yẹ kí ìjọba àpapọ̀ kí wọ́n tètè bójú wo òfin tòun ti àbáyẹ̀wò tó ní ṣe pẹ̀lú yíyọ owó ìrànwọ́ kò lórí epo. Wọ́n pe owó èyí tí ìjọba àpapọ̀ ná sórí owó ìrànwọ́ epo nílẹ̀ wa Nàìjíríà ló máa tó tírílíọ̀nù 13 níye láàrin ọdún 2005 sí 2021. Wọ́n pé kódà láàrin ọdún 2011 wọdún 2020 làwọn owó èyí tó ní ṣe pẹ̀lú gígé àgékù lórí àwọn owó iléeṣẹ́ kankan nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pé iye owó pátápátá tí wọ́n ná lórí owó epo nílẹ̀ Nàìjíríà tó ní ṣe pẹ̀lú owó ìrànwọ́ gangan ó ti wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn owó èyí tí wọ́n ná ní iléeṣẹ́ ètò ẹ̀kọ́ nílẹ̀ wa Nàìjíríà, iléeṣẹ́ tó ní ṣe pẹ̀lú ètò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí wọ́n ti ẹ̀ka èyí tó ń rí sí ètò ohun ọ̀gbìn àti ẹ̀ka tí ń rí sí ìdàgbàsókè àti àwọn nǹkan míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó pé àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tètè bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò sí. Ó pé bó tilẹ̀ jẹ́ pé à ń bẹ̀rẹ̀ sí ní ṣe epo ní àwọn òkè òkun ni, àmọ́ kò sí iléeṣẹ́ tí ń ṣe epo náà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Òun ló ti ṣe àkóbá ńláńlá fún orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2020. Èyí sì rèé ní ò jẹ́ káwọn ọmọ Nàìjíríà rí iṣẹ́ tó sì ṣe àkóbá ńláńlá fétò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà o.
Ọ̀gá àgbà ọ̀hún tún tẹ̀wájú wípé epo rọ̀bì èyí táwọn kan wọ Nàìjíríà wá jí gbé lọ ló pọ̀ púpọ̀ táwọn ò sì rí owó rẹ̀ mọ́. Wọn pé owó náà ló mà ní ó mà tó bí bílíọ̀nù 46 dọ́là níye, lẹ́yìn tí owó ọ̀hún sì wà ní owó tó tó tírílíọ̀nù 16 náírà níye lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ wa Nàìjíríà ló ti ń fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí pé lóòótọ́ ni Bọ́lá Ahmed Tinubu ń bẹ nílẹ̀ Europe tó sì ń gba atẹ́gùn sinmi ń bẹ̀ o. Wọ́n pé atẹ́gùn yìí gangan ni yóò gbà pẹ̀lú ìsinmi náà kó di pé yóò wá gbàgbára lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún tí a wà yìí o. Ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo lẹ́gbẹ́ òṣèlú APC Felix Morka òun ló fọ̀rọ̀ ọ̀hún léde lákòókò tó ń sọ̀rọ̀ lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan lánàá. Morka nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé ààrẹ tuntun àṣèdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ń gbatẹ́gùn lọ́wọ́ tó sì ń jẹ́ gbádùn nílẹ̀ Europe kó di pé yóò wá gba agbára náà ní ọjọ́ 29 o. Ó pé ìsinmi yìí ṣe pàtàkì lẹ́yìn ìgbà tí Bọ́lá Ahmed Tinubu ti bọ́ta bẹ̀rẹ̀ sí ní polongo ètò ìdìbò kó di pé ó padà wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé fún ìdí èyí ó nílò láti sinmi púpọ̀ púpọ̀ kó lè fi ní okun padà láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìjọba náà lákòókò tó bá kàn o. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ èyí tí Morka sọ níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ fáwọn ọmọ Nàìjíríà wípé ààrẹ tuntun àṣèdìbò náà Bọ́lá Ahmed Tinubu ti ń gbé ìgbésẹ̀ báyìí láti bẹ̀rẹ̀ sí ní jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn adarí adarí láwọn orílẹ̀-èdè míì kí nǹkan lè sọmọnà ní kété tó bá gbàjọba tán lórílẹ̀-èdè Nàìjíríà. Ó kéré jù owó tùlùtùlù èyí tó tó bíi mílíọ̀nù 91 ó níye ní ìjọba ìpínlẹ̀ Kano ti kó fún àwọn ọmọ gànfẹ́ láti dá ètò ìdìbò rú ní ìpínlẹ̀ Kano èyí tí yóò wáyé ní ọ̀la o. Wọ́n pe ẹni tó jẹ́ gómìnà tuntun àṣẹ̀dìbòyàn ní ìpínlẹ̀ Kano Abba Yusuf ló fọ̀rọ̀ ọ̀hún léde síta wípé nínú ètò ìdìbò tó fẹ́ wáyé lọ́jọ́ 15 oṣù kẹrin ọdún tí a wà yìí ní gómìnà ìpínlẹ̀ Kano èyí tí ń bẹ lórí ìjókòó lọ́wọ́lọ́wọ́ ti kówó tùlùtùlù síta báyìí fún àwọn èèyàn láti da ìlú rú. Wọ́n pe àwọn ọmọ gànfẹ́ wọ́n kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kówó ọ̀hún fún ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì tó ń ti akọ̀wé ìròyìn fún gómìnà tó àṣẹ̀dìbòyàn ní ìpínlẹ̀ Kano Sanusi Dawakin Tofa ni ó bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ mú léde lórúkọ Yusuf Abba wípé níṣe ni ẹni tó jẹ́ gómìnà lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Kano ti kówó tòlùtòlù ìyẹn mílíọ̀nù 91 níye fún àwọn tó mọ̀ gànfẹ́ tí ń bẹ ní agbègbè Doguwa pẹ̀lú àwọn ọmọ gànfẹ́ èyí tí ń bẹ ní agbègbè Nasarawa tó tí owó ọ̀hún sì tó 60 mílíọ̀nù níye. Ó sì tún kó 60 mílíọ̀nù níye míì fáwọn tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Wudil èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kano. Ó pé àwọn owó wọ̀nyí ni wọ́n ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fi dá ètò ìdìbò rú èyí tí yóò wáyé lọ́la. Níbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní ké sí àwọn ará ìlú láti tètè kẹ́yìn bẹ́ẹ̀ sì kọ́ tọwọ́ mọ́ bọ́ṣọ nínú ìwà kò tọ́ èyí tó wà lóde o. Ẹni tó jẹ́ Yusuf ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àṣírí gómìnà òun ti tú nípa kíkó owó tòlùtòlù sílẹ̀ fáwọn ọmọ gànfẹ́ láti dá ètò ìdìbò èyí tí ń bọ̀ lọ́nà rú. Ó pé òun gbàgbọ́ wípé ètò ìdìbò tí yóò wáyé náà kò ní sí wàhálà ńbẹ̀, bẹ́ẹ̀ ìdààmú ò ní síbẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn ti rí àṣírí òye tí ẹ kí àwọn rí o. Lẹ́yìn rẹ̀ Yusuf ló bá tún gbé oríyìn fún àwọn tó wá tú àṣírí náà fún ẹgbẹ́ òṣèlú òun. Ikọ̀ Àmọ̀tẹ́kùn tí ìpínlẹ̀ Ọ̀ṣun ti fìdí rẹ̀ múlẹ̀ báyìí látẹnu ọ̀gá àgbà Bashir Adéwìnbí wípé àwọn ti bọ́ta bẹ̀rẹ̀ sí ní máa wá Fúlàní darandaran kan Mohammed Jubil èyí tí àwọn kan jí gbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Mohammed Jubil òun gan làwọn kan jí gbé tí ọjọ́ orí rẹ̀ ju ọmọ ọdún 30 lọ ní déédéé aago 1 ó lé díẹ̀ sókè o. Wọ́n pe ní dìgbà tó kù díẹ̀ kí aago 2 ọwọ́ òru lù làwọn àti láàwí Fúlàní kan ni wọ́n ya wọ ìlú náà èyí tí ń bẹ ní àgọ́ ìgbéra èyí tó wà ní ìlú Ìlá Ọ̀ràngún ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n pé ó kù díẹ̀ kí ìṣẹ́jú 20 lù náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun òun ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ Àmọ̀tẹ́kùn fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí Sẹ́ríkì Fúlàní ti tètè ń jẹ́ káwọn mọ̀ wípé àwọn bòró kan ni wọ́n wọlé wá láti rè wá jí Mohammed Jubril gbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun làwọn ti kó àwọn yòókù síta, ìyẹn àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn láti tètè ṣe àwárí Jubril Wọ́n pé àti ikọ̀ Àmọ̀tẹ́kùn pẹ̀lú àwọn míì bíi Àgbẹ̀kọ̀yà, ikọ̀ fìjìláńtẹ́ tó fi dórí àwọn Kíríjì pẹ̀lú àwọn míì pátápátá tó fi dórí ọlọ́pàá làwọn bọ́ta láti pé àwọn ṣàwárí rẹ̀. Wọ́n pé àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ò tí ì rí tí dàkókò yìí o. Ọ̀gá àgbà òun tún fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ láti rí pé àwọn tètè fọwọ́ òfin gan ni àwọn tí wọ́n jí gbé káwọn sì gbà padà. Adéwìnbí nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti pé ìpínlẹ̀ Ọ̀ṣun làwọn ò ní jókòó rẹpẹtẹ kí wàhálà wọn tẹ̀ wájú níbẹ̀ o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Yẹmisí Ọ̀pàlàlá, òun náà fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Bẹ́ẹ̀ àwọn gbọ́ pé èèyàn mẹ́jọ ni wọ́n ya wọ agbègbè wá láti wá jí Jubril gbé, àmọ́ lọ́lọ́ báyìí àti ikọ̀ ọlọ́pàá àti Àmọ̀tẹ́kùn làwọn ń ṣiṣẹ́ papọ̀. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Falcons lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Onome Ebi, ti fìdí rẹ̀ múlẹ̀ báyìí wípé àwọn ò ní já orílẹ̀‐èdè Nàìjíríà kulẹ̀ nínú ìdíje tàwọn obìnrin èyí tó jẹ́ tilẹ̀ àgbáyé tí ń bọ̀ lọ́nà nílẹ̀ Australia àti orílẹ̀‐èdè New Zealand. Agbábọ́ọ̀lù náà, ìyẹn Onome Ebi, ló fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí wípé bó tilẹ̀ jẹ́ wípé ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà yóò máa wá kó nínú ìfọsẹ̀wọnsẹ̀ tí wọn yóò máa gbá pẹ̀lú orílẹ̀-èdè Canada, Australia àtàwọn míì, ló pé àwọn ṣetán láti rí pé àwọn padà wà lókè téńté nípa fífi ìdí àwọn yòókù náà janlẹ̀. Wọ́n pé àwọn agbábọ́ọ̀lù èyí tó wà lábẹ́ olùṣàkóso Randy Waldrum ni wọ́n pé àwọn ṣetán báyìí láti fakọyọ nínú ìdíje èyí tí ń bọ̀ lọ́nà. Ìdíje ọ̀hún la gbọ́ wípé ó kù 100 ọjọ́ báyìí kó bẹ̀rẹ̀ láìpẹ́. Ẹbí nínú ọ̀rọ̀ rẹ̀ ló pé inú àwọn dùn pé àwọn ní àwọn agbábọ́ọ̀lù èyí tó pójú òṣùwọ̀n láti rí pé wọ́n fi ojú àwọn yòókù gbògiri láti rí pé àwọn padà jáwé olúborí nínú ìdíje ọ̀hún èyí tí ń bọ̀ lọ́nà. Níbẹ̀ ló ti gbóṣùbà káre láì fún Asisat Oshoala lẹ́yìn tó yẹ pé òun náà jẹ́ ọ̀kan lára wọn bẹ̀. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìwé náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti kéde wípé owó ìrànwọ́ tí ń bẹ lórí epo pẹ̀lú àwọn epo míì táwọn kan ti jí gbé lọ nílẹ̀ wa Nàìjíríà ní owó rẹ̀ ti papọ̀ sórí owó tó tó tírílíọ̀nù 29 níye. Ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè wa Nàìjíríà kéde o wípé Bọ́lá Ahmed Tinubu ló ń sinmi lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yúróòpù kó di pé yóò wá gbàjọba lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí. Àwọn ọmọ gànfẹ́ ló ti gba owó tòlótòló tó tó mílíọ̀nù 191 níye ní ìpínlẹ̀ Kano láti dá ètò ìdìbò tí yóò wáyé ń bẹ̀ lọ́la rú. Ẹni tó jẹ́ gómìnà tuntun àṣẹdìbòyàn ní ìpínlẹ̀ Kano, Yusuf, ló wí bẹ́ẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Onome Ebi fún ikọ̀ Super Falcons ló ti fọwọ́sẹ̀ láfọlọ́run ṣẹ̀rí pé ikọ̀ òun ò ní jẹ́ ọmọ Nàìjíríà kulẹ̀ nínú ìdíje àwọn obìnrin tìlú àgbáyé èyí tí ń bọ̀ lọ́nà o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun òun náà lórúkọ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.
Audio Jungle.